Assalamu alaikum. Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ, Brother Jamiu Adegunwa ni mo dídì dedicate tape yìí fún. Àyẹ̀ fẹ́ mọ mú àtàmọ́tàmọ́ nítorí pé tẹ bá fẹ́ extract ẹ̀ lódìdí náà lẹ́ẹ̀fì gbé fáwọn tẹ fẹ́ gbé fún. Láti pé kẹ́ sọ pé bóyá bí wọ́n bá gbé ti bú yín àbí mo bá ti sọ̀rọ̀ tí ọba gbé ti dá, because gbogbo nǹkan tí gbogbo yín máa dúró dè lórí screen nìyẹn. Ẹ máa bá mi wò, ẹ máa bá mi wò ó, ẹ tètè fún lọ́ọ̀yà, ẹ pé kó kọ̀wé sí pé kó ṣe kínní. We are above that now. Àti kọjá bẹ́ẹ̀, because we now use what you said against you, because you intrude into the affairs of Ogbomoso land and you never do your own investigation, but you are now saying Mr. A is wrong or Mr. B is better. Are you a judge? Ta ló gbẹ́jọ́ wá? How do you come to know? You see it on the social media. So you're talking on the social media. If somebody is giving you an answer on social media, that doesn't mean anything. Ìwọ náà tẹ́yàn bá bú yín lórí social media, bú lórí social media tó yẹ ó ní máa lọ sí kóòtù. Mo fẹ́ fagbára hàn, mo lágbára, mo èèyàn bú ẹ lórí social media, ìwọ náà bú òun náà lórí social media náà. Tó bá dẹ̀ lè bú, wàá dẹ̀ filẹ̀ fọlọ́hún, kọ́lọ́hún kọ́ bọ̀ deal pẹ̀lú ẹ̀. Wọ́n á bu ẹjọ́ búra yín lórí social media, àmọ́ fọlọ́pàá kóra yín káàkiri. Bí mo ṣe tó màá fi hàn ẹ́ lómi ọ̀wá torí rẹ̀ kò ní lè jáde nulẹ̀ mọ́. Ìgbà tó yẹ pé òun gan náà gbà tí fi ń bẹ ebú yẹn kò rówó, kò mọ̀ pé òun kì í ṣe pé ebú tó ń lè defend. Máa búyàn, máa lè defend ẹ̀. Mò ń búyàn, mò ń sọ lójú ẹ̀. Ẹ pé kí n explain ara mi ní kí ló fà á tí mo fi bú. Màá dẹ̀ explain ara mi, màá dẹ̀ mú illustration wa, reason tí mo fi kíní ẹ̀ bú pé nǹkan tó yẹ kó rí bẹ́ẹ̀ ni. Màá dẹ̀ mú àwọn example wa. That's what it takes. Màá criticize ẹ̀, màá dẹ̀ sọ reason tí mo fi criticize ẹ̀. I talk about government, not now, not now, for long I've been talking about government. Tí màá máa lọ rí analyzing one or two things. Even I have to take my time this morning for this. I have about three TV stations that are waiting for me. Tán ti mọ̀ pé mo ti wà lẹ́kọ̀ọ́ ní ìsìn, they want me to come and say one or two things about what is happening in Nigeria. Ọ̀rọ̀ tí ló ti jẹ́ tuntun. Wọ́n bú mi o, mo ń lọ kóòtù o, mo ń lọ rí gbé, mo ń lọ rí gbáyé báyìí o, mo ń lọ, wọ́n mọ̀ bẹ̀ mí kiri. Níta ọjọ́ jẹ́ tuntun, new thing to you. Go and check critics. Tí wọ́n bá ti criticize yín, ẹ ò tí ì débi tẹ́ ń lọ. Ọ̀fẹ́ gboríyìn, ọ̀fẹ́ ga, ọ̀fẹ́ gbọ́rọ̀ ọ̀bànújẹ́, ò ní ga. Jẹ́ kí wọ́n bú ẹ, kó wo nǹkan tán fi bú ẹ. Ṣé bẹ́ẹ̀ ni? Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, ìwọ náà mọ̀ ṣe mọ́. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, fílẹ̀ fún wọn. Nígbà tán ni mo fẹ́ talẹ̀, mo fẹ́ talẹ̀ Ògbómọ̀ṣọ́, àwa la fẹ́ talẹ̀ yídà fẹ́ talẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀ yọjú lọ́ba ní ká ti gbé. Mo rí couples tó gbé tọkọ-tìyàwó ni, tí ọkọ ti ń sọ fún ìyàwó ẹ̀ pé kọ̀tán bí ẹni tó ń tẹ̀lé so ti gbọ́, ó ti gbá account jáde, ó ti fẹ́ mọ gbó. Mo ti sọ fún yín pé lọ́ba níkà ó lè ní. At the end of the day, ẹni tó ní mo gbé account jáde náà ló tún padà lọ sórí social media láti máa sọ pé òun ò sọ pé lọ́ba níkà fẹ́ talẹ̀ o, òun ò sọ pé lọ́ba níkà gbé account number jáde. Ojú tí ọkọ yẹn ní sọ fún ìyàwó ẹ̀ pé olórí burúkú làwọn guys yìí o, just because they want to sell. Kí wọ́n sọ pé ó ti parọ́ mọ́ ní deformation of character, ó ní mo fẹ́ talẹ̀, mo wá ń sáré kálẹ̀ káàkiri. At the end of the day, má bínú náà ni ó padà parí ẹ̀. Then why not kí n fà ẹ́ lé kóòtù Ọlọ́run ọba, kọ́lọ́run ọba kọ́ máa mi ṣẹ́gbá fún ẹ? Sọ ẹ máa jókòó báyìí, máa retí mistakes, eléyìí sọ̀rọ̀, eléyìí sọ̀rọ̀ mistake. A ò ní wo ọgbọ́n tá a fẹ́ kọ́ níbẹ̀ lórí pé àwọn àtúnṣe yóò tábàlà bá fẹ́ ṣe. Kápẹ́ nítòótọ́ la bá mí ní láti pa I need àtúnṣe nínú ìlú. Ní ìlú Ògbómọ̀ṣọ́, a rí àwọn tán ní conflict resolution committee làwọn, àbí pé experts làwọn, tó yẹ pé wọn ò tí ì pé àwọn èèyàn jókòó tán ti already bọ́ sórí tent kan pé ibi táwọn belong ni àwọn wà pẹ̀lú ìlú. Wọn ò tí ì bẹ̀rẹ̀ sí mọ́ bẹ́ẹ̀ pé àwọn ò sí pẹ̀lú ìlú. Is that what you study? Then if that is what you study, you are a disgrace to what you have studied, torí pé nǹkan tí wọ́n ń ṣe níbẹ̀ yẹn kọ́ nìyẹn. We know all what it takes.
You don't have to take side in anything you are doing. Brother Jamiu, you took side so fast because you now discover that Yunusa has been trending. Nígbà tó ti wọ Ògbómọ̀ṣọ́, nobody know him. Not until nígbà tó wọ Ògbómọ̀ṣọ́. Ah, wọ́n ṣe máa ń pariwo lẹ́ẹ̀ máa ń wò. You have never seen the hadith tó wá against pé ká máa pariwo nínú mọ́sálásí tá n bá ń ṣe húdúbà lọ́wọ́. You never see it. That òun gan náà tó máa welcome ẹ̀gbá náà lórí ilé ọmọ wú pé ẹ máa pariwo. Ẹ̀yin àtìta ni ẹ mọ́ ṣe mọ́ náà nu. Aláìgbọràn nìyí. Ní tí ń sọ fáwọn tó àwọn followers nínú mosque nìyẹn. You saw it. Ǹjẹ́ correct here as Muslim brother? This is not impressive. Ní nǹkan tẹ́yìn gan náà preach fún, this is what is happening in Islam. Ẹ wá dé, wá capitalize pé ọmọ ẹni òsèdí bẹ̀bẹ̀rẹ̀ káfí lẹ̀kẹ̀ káfí sídìí ọmọ ẹlòmíì. Téèwọ́ bá wà nídìí ọmọ rẹ̀ ńkọ́, tí lẹ̀kẹ̀ ó lè jókòó díẹ̀, tó sì rẹ́ni tí ó lo lẹ̀kẹ̀ yẹn tí ó fi soríire. Aṣípa òwe ní ọmọdé ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká mú lẹ̀kẹ̀ ká fi sídìí ọmọ ẹlòmíì. Tídìí ọmọ rẹ̀ ò bá gba lẹ̀kẹ̀ dúró ńkọ́? Àbí tẹ́lẹ̀dọ̀ ọmọ rẹ̀ bá lo lẹ̀kẹ̀, ọ wà torí pé ẹlẹ́dàá ọmọ rẹ̀ ò kí ń lo lẹ̀kẹ̀, ìdí rẹ̀ ò sì lè gba lẹ̀kẹ̀ dúró, ó léwo níbẹ̀, ọ wà mú lẹ̀kẹ̀, ọ wà gbé kalẹ̀, ẹni tí ó sì lo tí ó fi sórí rẹ̀ oníkọ́mọ́ lò. Ẹ bọ́ bá ṣe fẹ́ rí náà ní ó rí. Mi ò gbọ́dọ̀, mi ò sì gbọ́dọ̀ tẹ̀lé Christian. So bọ́mọ wọ ọba ṣe ṣe dá, ẹ jẹ́ ká wà pẹ̀lú ẹ̀. That is what you are doing indirectly. But gbogbo yín tẹ̀ ń ṣe, ẹ dẹ̀ fail láti understand pé àwọn àgbààgbà mùsùlùmí Ògbómọ̀ṣọ́ pátápátá, láì ṣe ẹnìkan kan kù, ìní wọ́n wà lẹ́yìn Yunusa at the beginning. Why tó fi jẹ́ pé wọn ò sí ń bẹ̀ mọ́ nísìn? Have you checked out that? Ṣe ṣèwádìí irú rẹ̀ pé kí ló fà á tí àwọn gbogbo àwọn àgbààgbà yìí ò fi sí níbẹ̀ mọ́? Kí ló fà á tí wọ́n fi ń náwó wípé ẹlẹ́tọ̀ọ́ gbọ́dọ̀ gba ẹ̀tọ́ ẹ̀, wọ́n sì gbọ́dọ̀ rí n tí ń jẹ́ òkodoro ọ̀rọ̀? Kí ló fà á? You didn't ask. Ṣẹ́tí lọ́ọ̀rẹ́ bá rẹ̀ mùsùlùmí just as you have said? No. If you did, you wouldn't have done this. Torí mo mọ̀ pé tẹ́ ẹ bá bẹ́ ààrẹ mùsùlùmí, bá ààrẹ mùsùlùmí ó bá tiẹ̀ sọ story kankan, ààrẹ mùsùlùmí ó sọ bí wọ́n ṣe gbé mọ́tò bọ̀ nídìí, wọ́n ṣe welcome ẹ̀, bọ́n ṣe ń fún lówó. At the end of every month, "Assalamu alaikum, òun tí fún mi lówó oṣù yìí, òun tí ṣe kíní báyìí." Tálẹ̀ mùsùlùmí pé, "Ok, mò ń bọ̀, mò ń bọ̀, ẹ jẹ́ kí n pè láyé, ẹ jẹ́ ká tarí owó sí ẹ." For nobody to hear, he will tell you this. But ibo ló ti bú ààrẹ mùsùlùmí? Lórí mímbàr. Mímbàr ló ti bú ààrẹ mùsùlùmí àti gbogbo àwọn mùsùlùmí tó wà ní Ògbómọ̀ṣọ́. The institution that made him, ó padà betray wọn, ó padà bú wọn. Parakò yìí di igi ìtayé ẹ̀. Àwọn parakò yìí sì ń bẹ́nu àwọn tó dúró ti digbí digbí tí wọ́n pọ̀n pé kò ní jábọ́ tó fi di imam. But nígbà tí ó di wípé ẹ̀pa ò bóró mọ́, tójú òdodo ti hàn káàkiri, kálukú move out, because awífúnni ká tó dání àgbàjákadì ni. Somebody like me warned, ẹ má ṣe kí ni tẹ́ bá ṣe, yóò boomerang, yóò boomerang three times. And ẹni tó bá máa gbọ́ audio contribution mi lórí Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum, that platform I formed in December 2021, ẹni tí bá máa gbọ́ dáadáa yóò rí i pé lásìkò ìgbà náà gan, I made mention of one thing I'm sorry, 2022, I made mention of one thing nígbà náà. Mo ní kíní tẹ́lẹ̀ táwọn òbí eré bí àwàdà rí yóò di season film o. Tẹ́ ẹ máa ti ń parí ọ̀kẹ́, tẹ́ bá ti sùn nígbà tí ilé ọba fi mọ́ omi ni ó tún jáde. Àmọ́ sọyún tó bá yá sáà tí kò ti di season film nísìn. You are now playing the tape of Yunusa tí ń sọ pé ẹ òun ò ṣetán láti discuss family òun lórí social media. Tẹ́ntẹ́ ọba tẹ́ wọn lọ kí wọ́n lọ rèé sọ fáwọn ìdílé òun wípé kán sùn òun lọ sí court. Wọ́n náà ti period period. Sọmọ rẹ̀ kan mọ̀ sọ wípé kí àwọn ẹbí òun gbé òun lọ sí court. Afa Jamiu, Afa Jamiu, morally and mentally sound person wo ní ó sọ pé kóun gbé ìdílé òun, wípé káwọn ìdílé ó gbé òun lọ sí court? Well, maybe you fail to, like I said, maybe you fail to read what I sent to you and what I did. You will have seen where they personally, lẹ́yìn ìgbà tí court order rẹ̀ wípé kán lọ sí ilé, kán lọ rè parí ọ̀rọ̀ yìí láàrin ara wọn nílé, nígbà tó ti gbé àwọn Ṣọ̀ún in council lọ sí court. Àwọn ìdílé fẹ́ join case yẹn ní ìjọ náà lọ́hùn, if I could remember. Oh, how I wish I can remember the name of this lawyer ní Ìlọrin tó fẹ́ join case yìí. Àwọn family sáré pera wọn padà. Yóò dàbẹ̀ nípa àwa gangan la pè lẹ́jọ́, òun ló pè kíní lẹ́jọ́. Àyímọ̀ fẹ́ join, kì í ṣe pé bóyá àwọn ààfin ò lágbára, ẹ fi wọ́n sílẹ̀. You fail to find out all these things. Ní court, wọ́n fine ẹ̀ ní ₦2 million lórí case tán file against Ṣọ̀ún in council. Wọ́n ní kó lọ rí kọ letter of apology sí Ṣọ̀ún in council. Then the third one, òun náà ni pé kó padà lọ sí ilé, kán lọ rí parí ọ̀rọ̀ yìí láàrin ara wọn nínú ilé. The ₦2 million was paid. Ó wà lórí social media. Wọ́n sọ, àwọn tó sanwó yẹn sanwó pé àwọn san ₦2 million. Àwọn olóyè ìlú sì testify rẹ̀ jáde, wọ́n sọ wípé ó san ₦2 million láti pé kí wọ́n lè padà sí ilé, kó má jẹ́ pé nǹkan tó ṣe pé ẹjọ́ ni pé ó wrong, kò lè jẹ́ lọ, yóò jẹ́ disgrace fún un. Láàrin time yẹn la rí àwọn ìjọ tó máa kóra wọn kiri láti ìlú kan ìletò sí ìletò láti mọ sọ pé àwọn ń ṣiṣẹ́ dáwà. Iná wa visit ẹ̀, ìní wọ́n ti ń fún nímọ̀ràn náà, ti ń sọ pé àwọn ṣetán digbí lẹ́yìn rẹ̀ làwọn wà. Tó bá nídìí lọ́ọ̀yà tó bá wọ 75, àwọn provide ẹ̀ fún. Ìjọ náà lẹ́gùn rẹ̀ ti le. Wọ́n dìídì support ẹ nítorí pé wọ́n ti agree nígbà náà wípé bàbá ọ̀tọ̀ lórí ìṣe Christian, wọn ò gbọ́dọ̀ gbé ọ̀rọ̀ lọ síwájú wọn. Kẹ́ ẹ mọ ibi tí wọ́n ti ń bá a bọ̀, kí ẹ ṣe pé látòrí Gandhi kọ́ ni. Àwọn ṣetán láti fún ní lọ́ọ̀yà 75 anywhere láti defend ẹ̀. Ibẹ̀ láti rí ọ̀kan nínú àwọn lọ́ọ̀yà tó yẹ pé we very respected lọ́ọ̀yà nílùú Ògbómọ̀ṣọ́, tọ́jú ọmọ àgbàlagbà ṣéwù gidi, táwọn náà ti rí pé nǹkan ó dùn níbí yìí. So very very unfortunate wípé he is even an ex chairman tó yẹ kán forí pamọ́. Wọ́n wá join bandwagon àwọn tí wọ́n fẹ́ fight against ìlú just because bàbá ọ̀tọ̀ lórí is a Christian. Ọ̀rọ̀ pé kán ti mọ́sálásí, kán má ti mọ́sálásí has been coming up. Àfa Jamiu àti ẹ̀yin yòókù tẹ́ ń pé ń boná tí ń bá bọ̀. It has been coming up long ago, the arrival of Gandhi. I remember very very well, vividly, gidigidi gan. Lásìkò ìgbà náà tí bàbá wa ọ̀tọ̀ lórí tán lọ rèé make and tán lọ rèé make ẹ̀ tán give order As the acting Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land, tí wọ́n make order pé lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ń fẹ́ kí wọ́n ti mọ́sálásí fọ́sẹ̀ 2 lọ́sẹ̀ 3, kán fi lọ́ọ́ rí yanjú kínní nínú ilé, kọ́ mọ̀ jẹ́ pé kínní ọ̀dà wàhálà lẹ̀. Àwọn mùsùlùmí ẹ̀ náà trigger kínní yẹn sókè. No, Christian lè sọ pé ká ti mọ́sálásí wa, wọ́n fẹ́ forí ara kọ́ra wa ní. Ok, ẹ ò ní ti mọ́sálásí yín. Àwọn kan tí wọ́n fọkàn sí pé wọ́n lè gbé ọ̀rọ̀ lé lọ́wọ́ lọ́rẹ̀ẹ́ bá wọn pé bó o láti ṣe ṣe. Bàbá yìí náà bá sọ fún wọn wípé ok, tí mò ń fẹ́ ní ìsìn ni pé ẹ designate ẹnìkan tí ó lọ rí máa kírun nínú mọ́sálásí yẹn, tí Yunusa fi step down, tí wọ́n fi yanjú ọ̀rọ̀ nínú ilé wọn, torí pé kí àlàáfíà kó lè bá wà nílùú Ògbómọ̀ṣọ́. Wọ́n ní rárá rárá rárá, àwọn ò ní tì, àwọn ò ní wẹ́lómi. Wọ́n agree pẹ̀lú bàbá yẹn wípé wọ́n wẹ́lómi tí wọ́n máa kírun nínú mọ́sálásí yẹn. Nígbà tí wọ́n jáde kúrò nínú ilé, àwọn tí wọ́n láwọn ọ̀gbà kan fa bàbá yẹn sílẹ̀, àwọn náà ná padà tí wọ́n fa bàbá yẹn sílẹ̀ nígbà tí Yunusa lọ sí Mẹ́kà níbi kó máa kírun. Ìyẹn Shehu Alim, nígbà tí náà kí Shehu Alim kọ́ lọ rí máa kírun, wọ́n tún padà lọ báwọn ò ní gbà kí Shehu Alim kan ṣàṣàánú àwọn kan jẹ́ kí Yunusa kí in the next 2 weeks, àwọn ṣètò nǹkan tó wà nílẹ̀. After that 2 weeks tí kò wáyé mọ́, ìní àwọn bàbá yẹn sọ wípé tí òkè ò bá lè lọ rèé bá Muhammad, Muhammad fúnra ara rẹ̀ yóò lọ sínú kògó Ìhìrá láti lọ rèé bẹ Ọlọ́run ọba lórí ọ̀rọ̀ ìrìnàjò rẹ̀. Ó wá dìde, wọ́n dìde, tá a bá kírun jímọ̀ tán báyìí láṣẹ. Meanwhile, a day to that very same day, we held a meeting pẹ̀lú special adviser to governor on Islamic affairs. He deceived us, deceived the entire Muslims of Ogbomoso land ní mọ́sálásí Ansarudeen that he will be coming by 2 o'clock. Táwa ti kí zuri tán, gbà tí ó bá tó àṣírí òun ti máa lọ. Ń bọ̀, excuse me, ẹ má bínú, ó ní ó di 4. Gbà tí ó fi di 4, ó dá wa dúró di 6. Àwọn àgbààgbà náà sì tún mind. Bàbá wa Alárojẹ, he came on behalf of Ṣọ̀ún Council being sent, bàbá ọ̀tọ̀ lórí láti pé kán wá witness, kán wá honour governor, torí pé special adviser to governor on Islamic affairs ló fẹ́ wá jókòó ṣe meeting pẹ̀lú wa. A jókòó, a ṣe meeting. Mi ò intrude o láti pé dandandan màá sọ tẹnu mi, màá ṣe kínní, màá ṣe kínní, but because wọ́n ti ròyìn mi fún, kìí ṣe lórí fídíò ńgbà náà, kìí ṣe fídíò báyìí, wọ́n ti ròyìn mi fún níbi tí mo jókòó sí ní sọ pé bàbá yìí, he pointed on me, bàbá yìí, ó dàbẹ̀ pé inú yóò dùn sí mi o, àbí ó dàbẹ̀ pé inú yóò ọ̀dà ìdàpọ̀ ẹ̀rẹ́rìn, ẹ̀dàpọ̀ smile sí mi, bá rẹ́rìn. Níbo ni mo tún padà tún gbé padà tún fi release ojú mi, tójú mi gbé tí mo tún fúnjú pọ̀ fún un after tó pò wá nínú, pò wá nínú, tí mọ́gìrìbù fi kọjá, tí ìṣáì fi kọjá, ló tó ṣẹ̀ṣẹ̀ wá jẹ́wọ́ pé irọ́ ò dáa o, governor kọ́ ló rán òun wá o. Àwọn nǹkan nínú ọlọ́lá ìlú Ògbómọ̀ṣọ́, àwọn náà assign òun tán ní kó wọn dákun, kó wọn wá bá wọn pẹ̀tù sí aáwọ̀ tó wà ní Ògbómọ̀ṣọ́. So ká mọ̀ gbé kínní yẹn sí abẹ́ àsíá pé governor ló rán òun wá. Ibẹ̀ lójú mi bí ti pọ́n. Mo ní ṣe bí mo sọ fún yín, ẹ máa fẹjú di ọ̀rọ̀ tí mò ń bá yín sọ. Presentation ọkùnrin yìí ní bó ti ṣe bẹ̀rẹ̀ ni mo ti mọ̀ wípé òpùrọ́ ni. I was completely mad about it that day. Asápín àjọ lọ. Ọ̀kan nínú àwọn ọmọ inú ilé Ayélára náà ló padà lead ẹ̀ lọ sí hòtẹ́ẹ̀lì tó dé sí. Nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ náà ti mọ̀ wípé láti ìlú Ògbómọ̀ṣọ́ ń bẹ̀rẹ̀ làwọn ọlọ́lá kan ti fún lọ́lá, náà ti fún lówó, náà ti ṣe gbogbo ẹ̀ pé kó máa bọ̀. Friday rẹ̀, we left there to 9. Friday rẹ̀ láàárọ̀ ọjọ́ kejì, kí ni wọ́n lọ rí ṣe? Bó ló ṣe jẹ́ tí àwọn bàbá yẹn tán fi lọ sí mọ́sálásí? Ibẹ̀ wọ́n gbé ti nà wọ́n bàjẹ́. Ọmọ títí mi ilé láti fọ ẹ̀jẹ̀ ara àwọn tí nínú àwọn tí wọ́n nà. Ẹ tún lè sọ pé irọ́ ni. Tó bá dàbí irọ́, ẹ pé kí n gégùn fúnra mi, kí n sì gégùn fún ẹni tó bá pè ní irọ́, because it's something that happened ni mò ń sọ fún yín.
For this struggle, those who are my blood were there. Àwọn ń bẹnu àwọn ẹni tó protect Síkírù tí lúlù rẹ̀ ò fi jù bẹ́ẹ̀ lọ, tí wọ́n fi báyé ọpọlọ rẹ̀ jẹ́ pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n kàn mọ́ lórí. The video is there. Jamiu Adegunwa, did you seek to know? Mùsùlùmí ní fi nǹkan gbá mùsùlùmí lórí lórí ẹ̀tọ́. Tí wọ́n fi na àwọn bàbá yẹn tán fi gbé wọn jáde brutally. Could you believe that prominent men in Islam, prominent men in Islam nílùú Ògbómọ̀ṣọ́, they are there? Wọ́n wà ní róòlù wájú ní mọ́sálásí. When this sin happened, ó bà ọ̀pọ̀lọpọ̀ nínú wọn nínú jẹ́. Wọ́n gbé àwọn bàbá yìí, wọ́n lọ rí tí wọ́n mọ́lé láti Ògbómọ̀ṣọ́. Wọn ò gbé wọn dúró l'Ógbómọ̀ṣọ́ láti pé kán sọ pé ẹja ní nǹkan kan ní. Kí láǹfààní area commander office, area command tí o lè settle aáwọ̀ ní within his own territory? But because they are powerful, it's a gang, I don't want to call them names. Wọ́n wá kó wọn, wọ́n gbé wọn lọ sí Ìbàdàn. Nígbà wọn ó gbé wọn lọ sí Ìbàdàn tán, they are after me láwọn boys wọn. I escaped. I still have the phone number of the guys that are calling me. Mo reserve ẹnìjọ́ tó lọ́wọ́ bá pé ká pè jáde. Ó tún ti tún lò tó tún ti fi pè mí tí mo ti send audio wà lọ́wọ́ àwọn CID tẹ́tẹ́ tán ti wá pè wọ́n. Wọ́n sì pè báyìí tó ti discover pé àwọn tí ń pè ń fẹ́ yàtọ̀ sí pé ló sáré tún. The phone number is still on. I escaped dead. Nígbà yẹn ni mo fi máa sá kiri ní ìsìn tẹ̀mí sákẹ̀. Ẹ gbàgbé ẹ̀, wàláì ní tó lè ṣe náà ni kò yìnbọn, àmọ́ tán bá bí yàrá yẹn yẹn dá kó fèsì mi directly, kó pé òun lòun ń bọ̀, not in crowd. Tá a bá ti ṣe tó yẹ pé yín lẹ́yìn bá mú mi mú tó tẹ́lẹ̀ kan yẹn bá mú mi mọ́lẹ̀, ó jẹ lọ. Tí ò bá mú mi mọ́lẹ̀, tí wọ́n bá ti mú mọ́lẹ̀, kẹ́lómi ọ̀yọ̀jú kí tó ogun kọ́. Wàláì tàlẹ́, Ọlọ́run ni mo gbójúlé. Mo fi jókòó 5 months l'Ógbómọ̀ṣọ́ láti study what is going on here and there, up and down. Ògbómọ̀ṣọ́ mo ti gbàwẹ̀ lọ́dún yìí. I only come to Lagos to spend 3, 4, 5 days with my people and I so that 2, 5 days mo tún fi padà. Because I have a mission. N tí ń jẹ́ ègún burúkú tó wà nílùú Ògbómọ̀ṣọ́ tí wọ́n dá wàhálà lẹ̀ fún wa l'Ógbómọ̀ṣọ́. I am ready to sacrifice everything for it until we are able to put things right. Tó fi padà sí bó ti ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí Christian ò ní máa rí mùsùlùmí bí ọ̀tá rẹ̀, tí mùsùlùmí ò ní máa rí oníṣẹ̀ṣe gẹ́gẹ́ bí ọ̀tá rẹ̀, táàjọ máa ṣe papọ̀. Wọn ò pé dandan ká mọ tí wọ́n ní dandan dandan pé àgbọ́dọ̀ mọ́ bá wọn lọ sí church ni, tí wọ́n ní dandan ni ká lọ rí bá wọn gbé ìṣẹ̀ṣe wọn ni tán bá ṣe kínní ni. The same people tó ń sọ fún yín pé ẹ̀yin ni mo ń sọ fún yín, Mr. Jamiu, Ustaz Jamiu Adegunwa, ẹ béèrè. The same people tí wọ́n sọ fún yín pé ẹ má ṣẹbọ, ẹ má ṣẹbọ, wọ́n tún mú aṣọ wọn ń ṣe, wọ́n ń sọ̀rọ̀. Ìmáàmù yìí wà ń bẹ̀. The videos are there. Tí wọ́n bá jọ sàkálà, kó jọ sàkálà. You didn't see it. I'm not going to give you. Make research, kẹ́ ẹ béèrè wò. Ṣé Yunusa lọ carnival bí kò lọ carnival tọ́jọ́ jókòó pẹ̀lú àwọn eléégún? Ṣé kò lọ ní ọjọ́ tó sì lọ sí carnival yẹn? Wàláhí, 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 ẹ lọ́ọ́ rí tún béèrè wò nílé kí o Malam Bello. Ẹ béèrè wò, òun ló yẹ kó gba Kùránì fáwọn ọmọ tó ń sọ̀kalẹ̀ Kùránì. Ó designate ẹ̀fẹ́ lómi lọ́sáré dìde pé kó wọn mọ̀ létí bí carnival tó ń fẹ́ lọ. Wọ́n máa fi lọ síbi carnival tó yẹ bẹ́ẹ̀, àwọn náà lọ rí ṣàdúrà níbi carnival. What about that? Picture rẹ wà, fídíò rẹ ń bẹ. Picture rẹ wà, fídíò rẹ wà. Àwọn Supreme Council for Islamic Affairs, wọ́n ti rí gbogbo ẹ̀. But àbòsí tí à ń ṣe lábẹ́ ọ̀rọ̀ yìí ò lè jẹ́ ká lè take decision anyhow, torí pé tán bá ti gbẹ́jọ́ wá sọ́dọ̀ wa kán tó rojọ́ ni wọ́n ti ń fún wa ní tí wọ́n fi bò wá lẹ́nu.
Tán bá bò yín lẹ́nu tán àti jáde sọ ọ̀rọ̀ yóò wá di iṣẹ́. Àbòsí ni wọ́n ń ṣe lábẹ́ ọ̀rọ̀ yìí lójú débi tó dé dúró yìí. Kò sẹ́lómi títí ń sábòsí ju àwa síra wa lọ, mùsùlùmí sí mùsùlùmí ni. Kò síbi tí ọ̀rọ̀ yìí tó gbé di affect Christian. Ẹ má jẹ́ kí ogun kó ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Bàbá Ọládàyọ̀, an ex-military officer tọ́jọ́ mọ́ Ògbómọ̀ṣọ́, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ránṣẹ́ láti fi protect security Ògbómọ̀ṣọ́ tí wọ́n ṣe lábẹ́nú lórí pé kí wàá lọ́mọ bẹ́ẹ̀lẹ̀ l'Ógbómọ̀ṣọ́. I'm telling you now, I'm leaking it out to everybody to know. Akàgbúrú pa àlàáfíà wà ń bẹ, àlàáfíà ẹ̀rọ pọ̀lọpọ̀ àwọn tó ń kó kálẹ̀ káàkiri ló jẹ́ kálàáfíà yẹn wà ń bẹ ni. Àwọn tó kọ́ protect àwọn ọlọ́pàá yẹn láti pé kálàáfíà wà ń bẹ, báwọn gan náà fúnra ara wọn tó yẹ pé àwọn náà ká wá àlàáfíà fún lùlù, ẹ báwọn gan fúnra ara wọn, báwọn gan náà problem náà jẹ́ fún wa. Àwọn gangan fúnra ara wọn problem ni wọ́n jẹ́ fún wa. But kí ni nǹkan tí mo fẹ́ fà jáde fún wa? Big Mummy, wàá bá mi tan fáànù yìí. Kí ni nǹkan tí mo fẹ́ fà jáde fún wa? Before you know it, àwọn tá a fi ọ̀rọ̀ security lé lọ́wọ́ tó yẹ pé gbogbo wọn mùsùlùmí ni gbogbo wọn, àwọn mùsùlùmí náà náà ń fọlọ́pàá gbé mùsùlùmí. The stand, the ceiling fan, not the standing. Àwọn mùsùlùmí náà iná ń jẹ́ problem fún àwọn mùsùlùmí. Àwọn ni wọ́n lọ rí competition, ẹ gbé lágbájá, ẹ mú lágbájá, ẹ gbé lágbájá lọ. Kò sí Christian nínú rẹ̀. Mr. Jamiu, do your thorough, do your diligent findings and your likes. We want your likes also to do their diligent findings. Ẹ wá ń bínú tó wà nílẹ̀ pé torí pé Gandhi jẹ́gún kó jẹ́ Christian, gbogbo tó bá sà ti ń sọ, ẹ ò fẹ́ gbọ́, ẹ ò fẹ́ mọ̀, ẹ ò ṣetán láti fẹ́ meet ẹ̀. Àmọ́ tó wá gbé títí owó ni, ẹ ṣetán láti gba owó. Kò sẹ́ni tó lọ sáàfin tó wọ́n pé bye bye, thank you, thank you for coming, tí ò ní tó gbà jáde. Bọ̀tà àwọn tó taari wọn wá ń sọ fún ẹ pé ẹ lọ rí bẹ Gandhi ni. Tó bá wá débẹ̀, Gandhi ó wá gbé fún wọn báyìí pé fún wọn níwèé yẹn pé kán lọ rí kà ó láàfin kóun ti jẹ imam tí rẹ̀ ló fi lọ sí court. Èmi kọ́ ni mo pè lẹ́jọ́. It takes a lot of times láti pé káwọn èèyàn lè convince ara wọn wípé kábíyèsí kọ́ ló pe Yunusa lẹ́jọ́, pé Yunusa ló pe kábíyèsí lẹ́jọ́ pẹ̀lú àwọn council wọn, gbogbo wọn pátápátá ló kó pọ̀. Now, Mr. Adegunwa, Ustaz Jamiu, you supported Yunusa pé tó bá rí bẹ́ẹ̀ kan lọ sí court. The family want to join the case with kábíyèsí. Bí léèrè wípé kí ló sọ fún àwọn lọ́ọ̀yà, kí làwọn lọ́ọ̀yà rẹ̀ lọ́ọ́ rẹ̀ kọ́, kí ni wọ́n ń sọ lọ́wọ́ ní court? They forward a motion seeking for withdrawal of Ayilara, kí Ayilara má join the case, torí pé wọ́n ti gba social media káàkiri, wọ́n ti ń rojọ́ kálẹ̀ káàkiri, wọ́n ti wá mọ̀ pé yes, go to the court, yes, go to the court, go and find out. Their own lawyer was the person they now write into motions in ló jẹ́ kí case kó dìwò yìí náà. Wọ́n á kọ́ lọ wípé the Ayilara family wọn agree pé kán join case tán fi pé àwọn kábíyèsí lẹ́jọ́, kákan lọ rí dá òun nìkan pè lẹ́jọ́ separately. N tó ń wá nìyẹn. Wọ́n ní òkì ń sọmọ inú ilé, ọlọ́mọ inú ilé lòun wá give history ara rẹ̀. Ó lóun ò lè sọ̀rọ̀ lórí social media o. Ó sì ti gbàgbé pé lórí rédíò ló ń gbé ti sọ. It's not social enough. Ó ti gbàgbé pé lórí Mumbai ló ti sọ pé àwọn 15 ni wọ́n bí. That is not a story, àbí? And that is not a social media. Kámẹ́rà yẹn náà wọ́n lò tán fi ṣe bẹ́ẹ̀. And today, níjọ́ tí wọ́n sọ pé Yunusa ń parọ́ ni, Yunusa àwọn tán bí wọ́n pọ̀, Ṣé ẹ ò padà tún gbọ́ lọ́dọ̀ Amdalatu tó sọ pé àwọn 15 ni wọ́n bí ẹ̀rí bí ṣe ń kọsẹ̀ ẹwẹ́ni tán present kí ni ọgbọ́n ṣe ń kì í bọ̀ lẹ́nu? Adegun, did you see it? You didn't watch that tape. You didn't watch it. It's unfortunate. Go and look for it or check my past. Àná àbíjẹta tí mo ṣe, go and check my tape. Èmi máa wọnú box, èmi máa check your tape. I sit down, watch it carefully. I learn from it, learn from it too. Ṣé gbogbo èyí tó ṣe sí social media kọ́ ni? Ní ìsìn àwọn ará ẹnìkan ní àbúrò mi ni, Ìdòwú mi lélẹ́yìí. Ìdòwú náà sọ pé ó nábì tẹ̀lé mi. Àwọn ẹ̀rí báyìí pé ọmọ yín ń soríire látijọ́ yẹn ò jáde, wọ́n sì ń blast ìyá yín, wọ́n ń blast family yín, wọn ò jáde. Àwọn tẹ́tí lọ́ọ́ rẹ̀ gba peanut pé ẹ wá jáde, ẹ wá, ẹ wá mú òde mọ̀ pé gbèsè ayé ara wọn náà fi ń bàjẹ́ fún wọn. It's a promise, they will not get that money. Should I tell you one thing, Adigunwa? There is a case in court that I don't want to go too much about it. I personally, at the first instance, wrote a motion, a proposal like that. Is just petition kan ni màá pè. It's just like an advice to committee. Ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí lórí bá a ṣe fẹ́ máa ṣe Imam l'Ógbómọ̀ṣọ́. No, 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 bó ṣe sọ́jọ́ yóò máa dàlúrú ni báwọn ṣe fẹ́ ṣe nìyí. That letter I wrote that time ni wọ́n tó ṣẹ̀ṣẹ̀ ń tún lọ rí pé ẹjọ́ lé lórí pé irú nǹkan báyẹn ló wù àwọn láti pé káwọn ò ṣe. If you read those books, those papers I sent to you, you will have called me. Ngbà tí o ti pè mí, mo ti mọ̀ pé gbogbo ara lomi ti fi wọnú ìgbín, kì í ṣe pé àtẹ̀yìn kankan mọ́ kọ́. So this your presentation shows something is going on. Yeah. It shows something is going on. Kí ló padà gbẹ̀yìn rẹ̀? The whole thing níjọ́ náà lọ́hùn, wọ́n kọ́ àwọn bàbá yẹn. This same guy ti ń sọ pé ká pè òun lẹ́jọ́ náà, wọn ò lè tí ì yọjú plaintiff lórí case yẹn, ò tí ì sí di sin ló jẹ́ ká mọ̀ pé àwọn bàbá yẹn lọ láti January last year till date. Yes, go and check out. Láti January last year till date, àwọn bàbá tó tó bí bàbá ẹ̀ nínú ilé ni wọ́n lọ rí tì mọ́lé o. Ààrẹ mùsùlùmí tó mọ̀yún Jamiu, ààrẹ mùsùlùmí tó mọ̀yún tó mọ̀ dáadáa yẹn, the same ààrẹ mùsùlùmí ló fún wọn ní owó tí wọ́n fi lọ rí bail àwọn bàbá yẹn níjọ́ náà, torí pé kíkíní kan wọ́n bá di case torí kan lè bá parí rẹ̀. Yunusa ló gba owó yẹn. They gave him over ₦200,000. Ó dẹ̀ dá owó yẹn sápò rẹ̀ kan rọ́tìn síbẹ̀. What about that? But n ti jẹ́ kíkíní ọkọ máa escalate kọ́ máa ṣe ọ̀rọ̀ yìí, mo ti fọ̀rọ̀ Boko Haram ṣe àkọ́kọ́ rẹ̀. Mo ti sọ fún yín pé lásìkò ìgbà tán fi bẹ̀rẹ̀, kì í ṣe Boko Haram. Wọ́n lọ rè gba police post ní ìgbà tó débì kan, ìbọn tán ń lò wọn ọ̀rọ̀ ta, wọn ò ṣe kíní, wọn ò ṣe kíní. Wọ́n wá láwọn tó fẹ́ dà lúrú, àwọn náà kún fẹ́ kan support wọn, wọ́n wá ń fún ẹ̀kan fún wọn láwọn gadget tó jagbára ti tàwọn ọlọ́pàá lọ. Irú kan tó ṣẹlẹ̀ nìyẹn láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Kíní yìí ò le tó báyìí. Nígbà tó di pé ó ti débi tó fẹ́ dé yìí nísìn, àwọn Sálàfí ti kọ́kọ́ rò pé àwọn làwọn ni candidate, àwọn ni wọ́n ti forí lọ àti jàjàjàjàjàjà pẹ̀lú àwọn Sálàfí lọ. Ìgbà tó tún yá, àwọn mo ti gbàgbé orúkọ wọn, wọ́n sàkóra wọn lọ lóríṣiríṣi níjọ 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 lọ́tọ̀ọ̀tọ̀ tí wọ́n kọ́kọ́ pọ̀n sórí ìníwọ́n náà tún pọ̀n yìí. Nígbà wọn bá ti pọ̀n tó bá ti rí kò ṣeé ṣe báyìí, kálukú ọ̀sàrè sá padà. Wọ́n sọ pé kọ̀ọ̀kan wọn o. Ní ìsìn làwọn náà tó ẹsẹ̀ ń béèrè pé ṣé nítòótọ́ ọ̀rọ̀ ẹ̀sìn làwọn ń ṣe tó báyìí táwọn fi ń ná owó tó fi ń ná owó tó fi ń lọ very close to ₦500 million. Ṣé olóhùn yìí náà ṣé kò tó kọ́ mọ́ṣáláṣí fún yín sàkóso pé kọ́ lórí mọ́ ẹgbẹ́ nu mọ́ṣáláṣí? Can't you advise them to? Pé ọba ló ní mọ́ṣáláṣí rẹ̀, ó gbọ́dọ̀ kúrò ní, kódà kó ṣe pé oníṣẹ̀ṣe ni wọ́n fi sọba. So forcefully, ṣé Islam gbà nǹkan pẹ̀lú agídí ni? Why are you advising him? Why are you giving him this such an advice? No, I'm not saying you should not say yours, but did you really study it before you say it out? Yes. Ṣé justice for Yunusa.
That is your headline. So wọ́n ti rí ẹ̀jẹ̀ nìyẹn. In your own saying, báwọn bàbá yẹn ṣe lò closely 8 days ní àtìmọ́lé nìyẹn kó tó di pé wọ́n padà wá gbé wọn lọ sí court. Wọ́n tún wá dé court ọ̀hún tán, wọ́n tún wá pé kán wá àwọn èèyàn tó fẹ́ dúró fún wọn. Wọ́n tún wá fi agbára. That is why mi sọ pé gbogbo àwọn tó ń darúkọ wọn nìbàdàn yẹn, ọ̀tá Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ nínú wọn. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tẹ́ tí wọ́n ń dákọ nìbàdàn, àwọn bàbá wa kìíní kan yìí, àwọn bàbá, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ọ̀tá Ọlọ́run ni wọ́n. Gbogbo wọn náà stood against ẹni tí ó dúró fáwọn bàbá yẹn. They stood against it táwọn bàbá yẹn fi lo times, àwọn times tí wọ́n lò níbẹ̀ yẹn. At the end of it ńkọ́? Up till now there is no plaintiff in the case. Àwọn eléyìí lọ́sẹ̀ fẹ́ jẹ́ plaintiff. Ṣé kí n já ẹ sí i? Gbogbo àwọn tán jọ wà ní team ẹ̀ nígbà náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, àṣírí ti tú. Àwọn náà, lọ́pọ̀lọpọ̀ nínú wọn ti mọ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀. Ìgbà tó ní pé kíní ẹ̀ worst, èpè, nǹkan oríṣiríṣi tó ti ń ṣẹlẹ̀ lórí wọn, kálukú ó withdraw láti pé kí ìgbésí ayé òun kó mọ́ bàjẹ́. Ara wọn ń bẹ nínú àwọn tó yẹ kán lọ jẹ́ plaintiff, tó yẹ pé wọ́n fi ṣẹlẹ́rìí case tó wà nílẹ̀, ní òfin jẹ́ kọ́lọ́pọ̀ ọmọ nǹkan tó fẹ́ ṣe. Ẹ̀rù gbogbo tí ń bà wọ́n òun náà ni pé táwọn bá sọ pé kán da ẹjọ́ yìí nù, sáwọn ìdílé yìí ò ní padà gbà wọ́n lẹ́jọ́. Ní òfin jẹ́ kí case yẹn kọ́ mọ́ lọ, kọ́ mọ́ bọ̀, kọ́ mọ́ lọ, kọ́ mọ́ bọ̀, tí wọ́n fi tí ì rí ìyẹnjú rẹ̀ bí bá ṣe sọ̀rọ̀ yìí. What is your own conclusion with what is at hand? Àwọn family rẹ̀ wà láti ìmọ̀lẹ́. Ẹ̀yin tẹ́ ń yọjú ní ìsìn tán sọ pé bàbá bọ̀dá àwọn ẹni kìíní kankan ni, ṣé àwọn ẹ̀gbọ́n bàbá yín ni wọ́n lọ rèé tì mọ́lé? Ṣé ọmọ rẹ ni yín? Sọmọ alálùbáríkà ni yín? Ẹ ti rí, ẹ ti gbọ́, mo ń bọ̀ wá fún yín. Jamiu, it's so unfortunate that I'm a fan of your mentor. Àmọ́ dẹ̀ gbé nǹkan tí mo mọ̀ about your mentor, I drop it on your head. I follow it up with my family. Those days ní Western Avenue, a mọ̀ kóra wa ní hihi ọ̀kadà tó ẹ̀ tí first, a mọ̀ sáré, a mọ̀ wá bọ́ọ̀sì, a mọ̀ lọ láti fẹ́ mọ̀ gbọ́ wáàzí lálẹ́, wáàzí alalẹ́ tó mọ̀ ṣe kálẹ̀ káàkiri. Where were you then? You are just coming up. When it's late, asunkun abanújẹ́, we saw you, we embraced you, stood by you, not in money but in support, truly from our hearts. But gradually you dropping. You never know. I'm telling you the truth. The respect and regard is there. Ní ọjọ́ ìgbọ́n tí wọ́n yẹn fẹ́ fọlọ́pàá kóra ẹ̀, àwọn ọlọ́pàá ayé mọ̀, àwọn àfáàlẹ́ ayé mọ̀ làwọn eléyìí. You can't correct that now. Kódà kẹ́ sọ pé ẹ lọ sí kóòtù mọ́ ní ìsìn, ó ti wà lákọọ́lẹ̀ páwọn àwọn àfáà wọ́n ń fi ọlọ́pàá, wọ́n ti fi kó ara wọn kálẹ̀ káàkiri lórí nǹkan tó wà nílẹ̀. Mr. Jamiu Adegunwa, this is just part of what happened in Ogbomoso land, just a little. Now wọ́n sọ pé ẹ Yunusa sọ pé nígbà tí wọ́n fi ń du ọba, àwọn Christian iye kan báyìí, àwọn Muslim iye kan báyìí, kí ló kàn án níbẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ tó sì láwọn support mọ́ ṣe ń wí látàbẹ́kúta ọ̀tán rìn èébú sí wa lÓgbómọ̀ṣọ́. Ṣé mùsùlùmí lọ́ba títí wọn? Ẹ bá mi bi wọ́n léèrè, ṣé mùsùlùmí lọ́ba títí wọn? Ṣé wọn ò mọ dọ̀bálẹ̀ fọba tiwọn? Ṣé wọn ò mọ respect ọba títí wọn tí ìmáàmù wọn fi ń wọn ọba títí wa lépè? Ajá mọmọ tiẹ̀ fún lọ́mú, ó sì mọ tí ọmọ ọ̀yá kì mọ́lẹ̀. A ò wá aburú kankan fúnlẹ̀ Yorùbá, but wọ́n fẹ́ lo Ògbómọ̀ṣọ́ láti penetrate sáwà Yorùbá lára. That is the truth.
That is the naked truth. Wọn ò lè búra rẹ̀ pé wọn ò mọ ṣayé pẹ̀lú àwọn owó Saudi Arabia. Wọn ò lè búra rẹ̀ pé wọn ò ráwọn ẹ̀ tí ń sponsor wọn lórí one or two things tí wọ́n ṣe. Wọ́n kàn dúró ti àkídà, wọ́n kàn purọ́ sára àkídà lára ni. How good is the economy of Nigeria tó fi pọ̀ tó báyẹn tán fi rí nǹkan tó wọ́n ń ná, tán fi spend anyhow? You check it out. Brother Jamiu, I'm not calling for you that you should retract what you have done. No, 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 no. But I'm only advising, when next you want to do things, do your diligent findings before you jump into it. But you started very well, as if you want to go there to know the truth and say the truth and nothing but the truth. Know the truth now. Come out and say the truth. People will listen to you. They will follow you. They will respect you. Bàbá yìí, òdodo ló dúró tì, òdodo ló mọ̀. Ntẹ́ ẹ bá mọ̀, ẹ béèrè lọ́wọ́ ní nǹkan. Tó bá fẹ́ parọ́ fún yín, ẹ interview rẹ̀ openly. Tó bá níwọ̀n ọgbà kẹ́ interview ẹ ti mọ̀ pé onírọ́ ni. Ẹni tó bá sọ pé lóòótọ́ lòun, ẹ gbé kámẹ́rà sí níwájú báyìí, ẹ interview rẹ̀ kó sọ kí gbogbo ayé ọmọ wò ó. Ẹ pẹ̀rú wa kẹ́ interview wa, ẹ pẹ̀rú wọn kẹ́ interview wọn, side kìíní, side kejì. Èmi ò ní side o. I see what I'm pursuing láti lè wá pé mo fẹ́ kó dòdò wà nílẹ̀ ni mo dẹ̀ dúró ti, torí pé n lè, I can't hit my chest kí n sọ pé ẹ lọ́ọ̀rì bá mi pé lágbájá kẹ lọ́ọ̀rì máa bí léèrè, torí èmi gan fúnra mi ò rí kámẹ́rà gbé sí wọn wájú láti pé kí wọ́n sọ̀rọ̀. Àbòsí òjì kan lè gbẹ kan lè dúró síwájú kámẹ́rà, gbogbo wọn sá sẹ́yìn nítorí pé wọ́n ti benefit, wọ́n ti jẹ dúdú, wọn lè sọ òdodo. So that's why anywhere it's happening in Ogbomoso, you hardly see me carry camera pé ẹ jẹ́ kí n mọ owó báyìí, kí n mọ ṣe kínní. I go online and do what I really want to do, because you call them, ẹ wá sọ̀rọ̀ ní ìsìn, ẹ pàdé mi lọ́la, aago 12 ni màá wá, wàá dúró di dòru. Ẹ sọ ń tẹ́rí. They will not. Ìwọ tó ń sọ, wọn tó sọ pé kò gbẹnu dání pé ó ti pọ̀ jù. Wọn ò dẹ̀ rí nǹkan mìíràn tán fi ń pọ̀ṣù tó pọ̀ jù yàn. Àwọn àṣírí tá à ń sọ jáde náà fi ń pọ̀ jù, náà fi ń gbé jáde. So people like you now, if you come out pé ah, wọ́n ti fẹ́, mo fẹ́ trend láàrin mi pẹ̀lú Ọlọ́run ọba ni, ẹ lọ béèrè lọ́wọ́ àwọn àfáà tán fẹ́ fi Ògbómọ̀ṣọ́ trend tán fi wá bú wa. Mo ti ní àwọn videos wọn dání níbi tán gbé ti ń gbé èbú, tán ti gbé ti ń ṣépè, tán ti ń ṣépè. Mo ti ní videos wọn dání. I would, as times goes on, ẹ̀yin ayé ẹ ò mọ̀ rí, including your own very self. Ntẹ́ ò jẹ́ gbà tẹ́ wọ́n fi ń lọ lu wa, tẹ́ wọ́n fi ń lọ ọba wa, tẹ́ wọ́n fi ń lọ gbogbo wa bẹ́ẹ̀ nípa òkè wa ò ní mọ̀. Mo jókòó ní mọ́sálásí wa níjọ́ Júmọ̀ tó kọjá yìí, àwọn kan sì ń praise Ògbómọ̀ṣọ́, orí mi sì ń wú wípé n tí Rọ́bìtà ṣe, àwọn tẹ́ gbé microphone sí, ah, these people are outstanding, àsọ nímọ̀ ni wọ́n báyìí. Ẹ wá jókòó lórí comparative religion yẹn, tẹ́ jókòó ẹni pa ẹnìkan sọ pé kẹ́ má ṣe comparative religion yẹn, kẹ́ má ṣe iye èèyàn tẹ́ bá lè wẹ̀ sí wọn ká ó wù yín, ọ̀nà tẹ́ fẹ́ fi rí ládàá tí tẹ́ fẹ́ gbà ní ẹ mọ̀ wá tó wá máa fi ṣe ládàá tẹ́ fẹ́ ṣe, kẹ́ wá tó lọ rí máa fi kán máa fi dẹ́ṣẹ̀ ní nǹkan tẹ́ èèyàn ò bá mọ̀. Gbogbo ẹjọ́ yín tó wà ní kóòtù ní ìsìn, ṣé ṣẹ̀ríà kóòtù ló wà? Ṣé justice kìíní kan kọ́ wà lọ́bẹ̀? Ṣé wọ́n bí yín dá kẹ́kẹ́ dé fìlà kẹ́ wọ́ fìlà wọ́bẹ̀? Ẹ fẹ́ ẹ̀kọ́ ẹ ṣe your lordship, ìyẹn ń kọ́. Ẹ fẹ́ ẹ̀kọ́, bó bá jẹ́ pé obìnrin ló wà lórí ìjókòó nínú adájọ́, ẹ fẹ́ ẹ̀kọ́ ẹ pé sà fún, ìyẹn tún kọ́. Ẹ tí ì ṣe dàwọ́ ayé débẹ̀ yẹn láti pé kò yẹ kẹ́ ẹ ṣe tẹ́ ẹ ṣe dé pé ẹ fi máa pe ẹnìkan ní lord. So ẹ gbọ́dọ̀ avoid tí ó mú yín tẹ́ fi máa pe ordinary human being ní lord. Dàwọ́ ayé ò ti débẹ̀. Wọn kóra yín ní kóra yín lọ́n tẹ́ bá ṣe bẹ́ẹ̀ wà lórí àti pé kọ́ ẹ náà rò kọ́ ẹ jókòó padà. Wọ́n ti ní kẹ́ ẹ máa sọ pé ẹ máa pe your lordship wọn bí dà, àfi lọ́ba lọ́ba ló kù láwọn tẹ́ ń yẹ yẹn náà. Wọ́n ó derú nǹkan báyìí wọnú mọ́sálásí, wọ́n ó derú nǹkan tó wà báyìí lórí mi wọnú court. The honour is given to them, torí àwọn ni àrólé Ọlọ́run lórí ilẹ̀. Ẹ̀yin àfáà náà lè sọ bẹ́ẹ̀ fún. Tí wọ́n bá ṣí lóòkù sọ́wọ́ wọn, ẹ tí make research yín débẹ̀. Àwọn ẹ̀yẹn tó yẹ pé ẹ ò tó bẹ́ẹ̀ kẹjọ wọ court anyhow pẹ̀lú wọn tọ̀pátọ̀pá báyìí wọn, kódà tí wọ́n yẹn bá wà lórí ìjókòó, wọn tún kọ́ bá sí ìjókòó fún wọn, wọn gbá àwọn èèyàn dìde fún wọn kan jókòó. Ẹ̀yin ẹ wọ bẹ́ẹ̀ kẹ́ pé mi ni Ustaz Jamiu, mo ti dé, ẹ jẹ́ kí mo fẹ́ jókòó, káwọn èèyàn wá dìde wọn. Ó náà ro ẹni tó bá náà ro bọ́ síta, tó case rẹ bá dé, wọn pè é wọlé.
Respect wa àti honour wo lẹ fún Islam lórí báyìí? Ẹ fẹ́ lẹ́tọ̀ lẹ́tọ̀ rẹ̀, bóyá níbi tẹ́ ti ń fún lẹ́tọ̀ rẹ̀ pé àṣé bí Islam ti ṣe rí nìyí. Anabi ṣerú rẹ̀ tó pọ̀ náà, anabi ṣerú rẹ̀ tó pọ̀ tó fáwọn ẹlẹ́tọ̀ lẹ́tọ̀ wọn tí wọ́n torí rẹ̀ tán dẹ́ appreciate anabi, tó torí rẹ̀ tán sì appreciate Ọlọ́run, tó gbámọ́ Islam, tó ń ṣe ti Islam. Afa Jamiu, I don't want to go too much than this. I can go on and on. Mo wá fẹ́ mọ sọ pé Yunusa ṣe báyìí, Yunusa ṣe báyìí. I only pick that thing alone. Ọ̀rọ̀ tó sọ lórí gbogbo dream tó ilé ọba ní nílùú wa ní gbogbo ẹ̀fẹ́ fọ́lẹ̀ lórí tán ẹ̀ ríran wò. Check that video. Go back to that my tape and check that video. He's saying it comfortably, authoritatively ní fi ń sọ̀rọ̀, and the same person náà sọ pé ẹ̀ ń bẹ̀bẹ̀ fún. Who can rubbish you like that, that you will not take it up with the person? So in a nutshell, my dear brother, please keep doing the good job you are doing. Lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, if you want to take side, wallahi, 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 you came out covering your hand, covering your face with the palm of your hand by yóò jojú tì. Àwa lè disappoint yẹ, àwọn náà lè disappoint yẹ, but rather be a conflict resolutive team tán resolve team wọn be. Don't take side. You heard that is in court, ẹ lọ sí court, ẹ lọ sí court. Nígbà tí lọ́ọ̀yà kan jáde tó fẹ́ mọ sọ pé, "Yes, I will tell him to write it court, I will tell him to kíní kan, ẹ mo fẹ́ ṣe kum, mo fẹ́ ṣe information, opinion and kum opinion." Ìgbà táwọn yẹn bẹ̀rẹ̀ sí máa jáde sí i, àwọn tí wọ́n ṣe lọ́ọ̀yà gan náà jáde sí i, ó sá wọlé o, ó sá wọlé. Tó gbogbo nǹkan tẹ́yìn ṣẹ̀ṣẹ̀ ń sọ yọ, ọ̀nà ti jìn, ọ̀nà ó ti jìn. Ẹ̀kẹ́ jálu ni who, and you feel you can say, you can talk. Tèmítèmi ò sọ fún yín ní ẹ̀, Brother Jamiu Adegunwa, please, I still use the word please to you, do your diligent findings nínú any issue tí n bá ń wá from anywhere before you now come to conclusion. You say something sometimes ago, people were bullying you lórí ọ̀rọ̀ Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. It's your own, people see it like you say it wrongly. It's your own opinion. Must them now crucify you? You have the right to defend yourself, and you did in your own little way. You came back to the YouTube and you say you are sorry. Your presentation is bad. I was part of, go and check that your YouTube. The first four or five person lórúkọ mi ó wà nínú àwọn tó congratulate, tó sọ pé, "Thank you very much. I really appreciate what you have done to bring peace to Islam." Ntí ọba mọ̀ ó ṣàgbẹ̀ èèyàn. So my dear brother, I really appeal to you. I'm not bully. Àtọ́ bá wrong side of your body, I still beg you, tí ẹ bá mọ kankan tí ń lọ nílùú Ògbómọ̀ṣọ́, ẹ ṣèwádìí lórí rẹ̀. We want peace on our land. A ò ní fẹ́ kó jẹ́ pé káwọn èèyàn kan máa jálùwà anyhow. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.